Ah, bàbá, ẹ káàsán.
Àwa ni.
Ẹ lẹ́sà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes.
Bàbá, Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí yín ó gùn.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á jẹ́ kí àgbà yín ó dalẹ́ sà.
Àmín o, àmín.
Ìtọpinpin ni mò ń ṣe lọ́wọ́. Mo níbi ìtọpinpin mi ni mo ti gbọ́ wípé Sòókò Ifẹ̀ òun ló lórí gbogbo Sòókò àgbáyé. Mo wá ní bóò ni ẹ sì mú mi dọ́dọ̀ bàbá mi yẹn ni àwọn tí wọ́n ṣe agbátẹrù bọ́n ṣe mú mi wá, kí Ọlọ́run Lédùmarè kó má jẹ́ kí iṣẹ́ tiwọn náà ó bàjẹ́.
Àmín.
Ni wọ́n ṣe mú mi wá. Bá mi ṣe mọ̀ pé ẹnu ọmọ ò gba ìyá pàdé mọ́. Ẹnu mi ò gbà láti máa dárúkọ yín àti position tí ẹ wà, ṣùgbọ́n ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, gbogbo àgbáyé pátápátá ló máa rí. Ilé Ifẹ̀ la wà yìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá mọ̀, bàbá wa Lánrewájú, wọ́n sọ̀rọ̀ Ifẹ̀, wọ́n ní tó bá ń gbọ́ Ifẹ̀ òòyè, wọ́n ní àwa láàyè ń jọ́ sí, wọ́n ní tí o bá tó ń gbọ́ Ifẹ̀ òòdáyé, wọ́n ní ibi tí Olúwa ti dá ayé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ omi ni. Ó túmọ̀ sí pé tí Yorùbá bá sọ pé gẹ́gẹ́ bí ìtàn kan tá à ń gbọ́ wípé àwa láti ibì kankan o, àfi táwọn yẹn bá lọ látọ̀dọ̀ wa. So inú mi dùn láti introduce bàbá mi, ṣùgbọ́n àwọn ni màá fẹ́ kí wọ́n introduce ara wọn kí ẹ̀yin èèyàn ó lè mọ̀ pé mò ń ṣe ìtọpinpin mi, torí pé mi ì fẹ́ sọnù rárá, mi ì fẹ́ jùnà. Bàbá mi, ẹ dákun, mo fẹ́ kẹ́ bá mi dárúkọ ara yín àti ipò yín.
Èmi ni Sòkò Arátúndé Adéyọjú. Èmi ni olórí gbogbo Sòkò pátá lágbàáyé.
Ní gbogbo àgbáyé.
Gbogbo ibi tí wọ́n bá ti ń jẹ Sòkò pátá, èmi làárẹ̀ wọn.
Kàbíyèsí.
Gbogbo Sòkò, àti eléyìí tó wà fẹ́ ni o, àti eléyìí tó wà ní òyìnbó ni o, àti eléyìí tó wà ní ẹni tó wà jẹ́ Sòkò, èmi ni olórí wọn.
Bàbá.
Èmi sì ni baálé ilé ilé olódò tí ẹ wà yìí.
Bàbá, Ọlọ́run ò dẹ̀ ní yọ yín kúrò níbẹ̀ pẹ̀lú Ọlọ́run á jẹ́ kí ẹ bá wa kalẹ̀ kedere.
Àmín, àmín.
Torí nígbà tẹ́ ẹ wà ńlá wa láǹfààní àti lè wá jẹ́ èrè ọkàn ká mọ tó ń tẹ́ ẹ sọ fún wa yìí. Ẹ gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn ṣe ń wò mí, bàbá mi tí wọ́n ń pè ní Sòókò ní Ilé Ifẹ̀, gbogbo ohun tí jẹ́ Sòókò láyé, ilé, oko, ẹ̀yìn odi àti ní gbogbo ibikíbi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, bàbá tó jẹ́ olórí wọn rèé. Bá mi, ẹ dákun torí Ọlọ́run, mi ì fẹ́ bá ọ̀rọ̀ yìí gùn lọ rẹpẹtẹ. Nǹkan tí mo fẹ́ mọ̀ ò pọ̀. Bàbá, ẹ dákun, ǹjẹ́ ẹ mọ̀ ń pa Sòókò tó lọ tẹ Ìta Àkàndó? Àbí ṣé ẹni tó lọ tẹ Ìta Àkàndó, báwo ló ṣe jẹ́ sí àwọn ìran Sòókò sá?
Adérẹlé tó lọ tẹ̀bẹ̀dó, ọmọ ilé olódò ni ibi tá a wà yìí. Ibí yìí ni ó ti lọ. Gbàdúrà tó dẹ̀ ń lọ, àìsí olú wọn jọ lọ ni, ọmọ ilé olódò lòun náà. Wọ́n jọ lọ ni. Awódèyí tẹ̀lé wọn tí òun wá láti ilé kejì, ilé Olúbùṣe.
Ó wá láti ilé kejì.
Ilé Olúbùṣe. Torí ibi ni mother house, ibi ni Olúbùṣe ti lọ dá òun sílẹ̀. So òun ló lọ tẹ Ìta Àkúndó.
Ìyẹn bàbá wa Adérẹlé, àwọn ni wọ́n tẹ Ìta Àkàndó.
Adérẹlé. Ìta Àkúndó.
Bàbá mi, ẹ jọ̀ọ́, mo tún ní ìbéèrè tí mo fẹ́ béèrè. Ǹjẹ́ lẹ́yìn bàbá tó tẹ Ìta Àkàndó yẹn, bàbá mi, ẹ dákun torí Ọlọ́run, ǹjẹ́ àwọn ọmọ Sòókò míì ti jọba rí ní, àbí orí ẹnìkan yẹn náà ni ó mọ sí?
Ńgbà tó ń ti jẹ́, fún àpèjúwe, ilé olódò la wà yìí.
Yes, sir. Yes, sir.
Olódò kan ló kọ́kọ́ jẹ Sòkò. Tó máa jẹ Sòkò mẹ́. Adérẹlé ló kọ́kọ́ jẹ Sòkò lọ́hùn. Ẹlẹ́ ti jẹ́ bọ̀ jẹ́ bọ̀ jẹ́ bọ̀.
Wọ́n ti ń jẹ́ bọ̀ jẹ́ bọ̀ jẹ́
bọ̀ jẹ́ bọ̀ jẹ́ bọ̀ jẹ́ bọ̀ títí ó fi kan Ẹni tó wà ń bẹ̀ báyìí.
Bàbá mi, pẹ̀lú ògo Ọlọ́run, àgbà yín á dalẹ̀ bàbá. Àgbà yín ó dalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, èmi kì í gbàbọ̀dé o, mi ì mọ bọ́n ṣe ń gbàbọ̀dé o, ṣùgbọ́n nítorí mo fẹ́ mọ òtítọ́ lẹ ṣe rí i pé mò ń kiri káàkiri bẹ́ẹ̀ yẹn. Bàbá mi, wọ́n máa ń sọ nǹkan kan nípa àwọn ìran Sòókò. Ẹ dákun bàbá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìran wo ni ìran Sòókò gangan gangan?
Ìran ọba ni.
Ìran ọba ni.
Ọmọ ọba ní Sòkò. Ọmọ ọba Sòkò kì í ṣe ìjòyè.
Sòókò yìí ṣèjòyè.
Ọmọ ọba ní Sòkò. Nílùú bí ọba lè máa gbé tó gbé jẹ Sòkò sí, kò sóyè mi tó lè jẹ mẹ́rin ju Sòkò ló lè jẹ mẹ́rin, àbí tí wọ́n bá forí da lọ́lá nílùú kọ̀ọ̀kan.
lẹ́yìn Sòókò Mo rò pé ẹ̀yin èèyàn ẹ̀ ń gbọ́ ohun tí bàbá wa sọ. Wọ́n ní gbogbo ohun tí jẹ́ Yorùbá sọ pé ọmọ ọba kì í jagun bí ẹrú, nítorí pé ọba ni, ọmọ ọba ni gbogbo ohun tí jẹ́ Sòókò jẹ́. Gbogbo ìlú tó bá wà, bàbá mi sọ wípé ìlú tó bá wà, wọn ò lè fi joyè, kò lè jẹ́ nǹkan kan tó less than Sòókò, torí kálukú náà ló ìtọ̀sẹ̀ ló ní Ọ̀yọ́, ìtọ̀sẹ̀ ló ní gbogbo ayé kan tó túmọ̀ sí wípé gbogbo ohun tí jẹ́ ìran Sòókò, ọba ni wọ́n.
Ọba ni wọ́n.
Ọba ni wọ́n.
Ọba ni.
Ẹ bá mi o, ẹ dákun, mo tún fẹ́ béèrè question mi lọ́wọ́ yín. Ìtí ẹ̀rí ìdí tí mo fi ń tọpinpin bàbá, wọ́n ń da ìtàn pọ̀ mọ́ra wọn jù. Àwọn ọba wa, kíláàsì láàrin àwọn ọba wa ti wá pọ̀ jù. Gbogbo wa la mọ̀ wípé tí a bá ní Sòókò mẹ́rin nínú ìlú kan, tí gbogbo ìdílé yẹn dẹ̀ dìde pé àwọn fẹ́ jọba, a ṣáà ti mọ̀ pé bí fáwọ̀bà mẹ́nìkan náà nínú wọn, ẹyọ ẹnìkan ní òmùnú èèyàn mẹ́rin yẹn, ẹyọ ẹnìkan tí ifá bá dẹ̀ mú yẹn náà ni ó jọba. Ṣùgbọ́n kí làwọn mẹ́ta yòókù ó ṣe jẹ́ ọ̀tá fẹ́ nìyẹn? Bàbá, kí nìyẹn ti ń ba ilẹ̀ Yorùbá jẹ́ gan seriously, torí gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ nínú ìtàn, èmi kéré o bàbá, pé tí wọ́n bá ẹni tó bá bá yàn du ọba tẹ́lẹ̀, wọn kì í gbèlú, pé tí wọ́n bá ti du ẹni tí wọ́n bá fìdí rẹmi yóò yẹra fún ọba. Mo rò pé torí n tí wọ́n rí n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lóde òní lórí ipò lọ́balọ́ba, mo rò pé n tó fà ń gbà yẹn ni tó bá jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀ o bàbá mi, pé tí èèyàn méjì du iyè, tẹ́nìkan bá ti tẹ́nìkejì ọ̀rọ̀ àfìlú sílẹ̀ fún, torí yóò mọ ó lè mọ ṣe àwọn nǹkan míì pẹ̀lú ẹ̀tanú. So gẹ́gẹ́ bí bàbá bẹ́ẹ̀ ṣe wá sọ pé gbogbo àwọn ọmọ tí Sòókò bí, gbogbo wọn pátápátá ọmọ ọba ni. Bàbá, kí lẹ rò pé ó wá ń fa èdè àìyedè tó ń ṣẹlẹ̀ púpọ̀ láàrin àwọn lọ́balọ́ba wa báyìí?
Ọ̀kánjúà àdáyé ni.
Ọ̀kánjúà.
Ó dé ayé, òǹkàlùkù ló fẹ́ sọ pé báyìí ni mo jẹ́. Ọmọ kan fẹ́ sọ pé òun ju bàbá òun lọ, bọ̀jẹ́ kó knowledge of ambition ló ń sá tẹ̀lé lórí. Ó máa gbọ́, ẹni máa jogún kógún á pè tànkìtàn.
Yóò pìtàkìtàn bàbá.
Adẹ́nilé tá a wí, ohun tó wí gan-an ló gbé kúrò nínú ilé.
Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ dákun bàbá mi, ẹ láyé mi, ẹ jọ̀ọ́.
Òun àti Gbàǹlà rẹ̀. Gbàǹlà rẹ̀ ni wọ́n jọ du ọba. Gbàǹlà rẹ̀ jẹ́ ilé wa lókè.
Yes sir. Yes sir.
Gbàǹlà rẹ̀ jẹ́ ló bá kúrò. Ló fi kúrò, ló fi lọ
Ìta àkún.
Ìta.
Ah, ẹ bá mi, ẹ dákun, ìgbà tán kú, àwọn àti ta náà jọ lọ tí wọ́n jẹ́ ọ tó jẹ́ pé àwọn yẹn náà ara àwọn ọmọ
Àìsí Olú.
Àìsí Olú.
Àwọn lẹ́gbẹ̀ẹ́ bàbá abúlé tí wọ́n jọ lọ ló tẹ̀lé wọn tó ti ilé Olúbùṣe wá ni wọ́n jọ.
Ẹ dádì, ọ̀ràn tí orúkọ ni Awódèyí.
Awódèyí ni wọ́n jọ lọ.
Ló tẹ̀lé wọn lọ, lájọ lọ.
Àwọn fámìlì míì tẹ̀lé wọn ò tí ó wà lójúṣekù lórí tí a bá ń lọ ibì kan náà, ó dandan ìyàwó ẹ̀ tẹ̀lé. Àbúrò ẹ̀ tí a bá bí tẹ̀lé.
Bẹ́ẹ̀ni. Family ẹ̀ generally, nídìí ìyá, nídìí bàbá, wọ́n lè tẹ̀lé.
A lè máa dárúkọ wọn. Táwọn tí wọ́n jọ lọ níbí yìí nìyẹn.
Ojú òní tí yín, bàbá mi.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín sà.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn tí ẹ fẹ́ mọ ìdí pàtàkì tí ó fi jẹ́ pé gbogbo ibikíbi tí ìran Sòókò bá wà ni wọ́n ti máa ń jẹ ọba. Mo rò pé ẹ ti gbọ́ díẹ̀ lẹ́nu bàbá mi ń sìn, ṣùgbọ́n èmi fẹ́ ẹnu mi ò gbá ni. Ìbá ti lọ dáa jù tó bá jẹ́ pé irú nǹkan tí bàbá wa yẹn ṣe ni làwọn ọba ń ṣe, because bó bá ṣe nǹkan míì náà tí kò ní ẹ̀tanú nú, àwọn èèyàn máa rí bí ẹ̀tanú pé àníyàn jẹ́ pé wọ́n jọ nǹkan tó lè ṣe tí ọba bá ẹni yẹn du oyè tó lè ṣe tí wọ́n kàn fojú fò, wọ́n attach importance mọ́ pé kí lẹ ṣe fẹ́ kó ṣe nígbà tẹ́ mọ̀ wípé gbogbo yín náà lẹ mọ̀ wípé wọ́n jọ du ipò ni, ẹ wá fẹ́ kí inú ẹ̀ ó dùn sí ni. So mo ń wo bàbá mi, ẹ yìí súnmọ́ bàbá wa níbi dáadáa, bàbá wa Ọọ̀ni, kí Ọlọ́run Elédùmarè kó bá mi lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́run bá mi lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́run jẹ́ kí wọ́n ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Bàbá, gẹ́gẹ́ bí gbogbo àwa ọmọ Yorùbá ṣe, bí ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá jàǹtìrẹrẹ bá a ṣe gbà pé Ilé Ifẹ̀ yìí náà ni a ti wá, tí gbogbo wa dẹ̀ nígbàgbọ́ nínú pé ok, ọ̀kan náà ni wá nìyẹn, because extension wa náà ní every other person. Tó bá jẹ́ pé extension wa náà ní every other person, ní ìrí pé ó yẹ ká ríra wa bíi ọ̀tá. Ẹnìkan kì í jẹ kílẹ̀ fẹ̀. Bí ìran ìdílé ọba bíi mẹ́ta mẹ́rin bá wà níbì kan, tí wọ́n bá jọ dìde gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé gbogbo wọn náà ni wọ́n ní ẹ̀tọ́ sí throne yẹn, tí wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ Ifá, tí Ifá dẹ̀ sọ̀rọ̀, ẹni tí Ifá bá mú, ó túmọ̀ sí pé ìgbà ẹni yẹn ní ó tùbà tí ó tùṣẹ bọ́. Kò wá yé mi. Ẹ bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá mi bá bàbá wa Ọọ̀ni sọ̀rọ̀. Ipò tọ́lọ́run gbé wọn sí lágbára jù, kán dákun, kán bá wa lo ipò yẹn, kí wọ́n bá wa lo in the sense pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń dàrú ti pọ̀ jù. Èní nìyẹn. Then mo tún fẹ́ fi àsìkò yìí sọ ní wá Ilé Ifẹ̀ ni mo wà yìí. Mo tún fẹ́ fi àsìkò yìí sọ pé kí bàbá, mo rán bàbá sí kábíyèsí wípé ipò lọ́balọ́ba tí àwọn èèyàn fẹ́ sọ di yẹ̀yẹ́, ọjọ́ tí mo ti délé ayé, mi ì rí àwùjẹ, mi ì rí àtàrí ọba rí láyé mi tó wá ti wá di nǹkan tí à ń rí àtàrí ọba tó bá ti ń ṣe orílẹ̀, tí ọba ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yẹ kí wọ́n ó ṣe. Kí bàbá mi kan dákun torí Ọlọ́run. Ọlọ́run fúnra ara ẹ̀ ló fi àṣẹ sí wọn lẹ́nu. Mọ́sọ̀ ó tún ṣe mọ̀ pé àwọn ní olórí lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Bákan náà, àwọn ní permanent chairman ọba ti Ọ̀ṣun. Ọ̀ṣun gangan ni mo ti ń rí kùdìẹ̀kudiẹ tó pọ̀ for now. Àwọn èèyàn tó ti ń ránṣẹ́ sí mi náà lọ́pọ̀lọpọ̀ bọ̀ mí, mo ní ẹ jẹ́ kí n parí èyí tí mò ń bá lọ yìí ná, Kí n tó tún wá tó tẹ́wọ́ sí ibòmíì, kí n bá débi tí màá ti fi yòókù lé àwọn ọmọ Oòduà lọ́wọ́, kí wọ́n máa ronú sí pé pẹ̀lú investigation tí Sòkòtì ṣe yìí o, báyìí lélẹ́yìí rí, báyìí lè.
Tó wà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè mí lórí tẹ́ ẹ gbọ́ lórí tí mo ṣe last. Inú mi dùn gan. So àwọn mi, ẹ dákun, ẹ bá wa bá bàbá sọ̀rọ̀ kí àwùjọ lọ́balọ́ba tí ó bá ti ń dàrú bó ṣe ń dàrú yẹn, kò ṣe bẹ́ẹ̀ dáa tó, torí pé ìjọ àwọn ọba ní ìjọba tí wọ́n gbà mọ́ wa lọ́wọ́ yìí. So bó ti wà jẹ́ wípé agbàpá àwọn olóṣèlú gba ìjọba mọ́ wa lọ́wọ́, àfọlórí burúkú Yorùbá ni ò ní mọ bá a ṣe ń pọ́n ọba lé. Ká tó wá sọ̀rọ̀ àwa tá a jẹ́ ọmọ ọba. Adéwálé lórúkọ mi, wọn èyí dẹ̀ sọ ọmọ ẹrú ládéwálé. So bàbá mi, bẹ́ẹ̀ sì máa bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ tó jẹ́ pé wàhálà ò ní ṣẹlẹ̀ mọ́, pàápàá jùlọ èyí tẹ́ ẹ jẹ́ lórí Sòókò. Bàbá mi, gbogbo àwọn tí wọ́n ń jẹ Sòókò, ẹ dákun, bàbá mi, wọ́n dàbí pé gbogbo àwọn tí wọ́n ń jẹ Sòókò, bàbá mi, ẹ̀yin ni bàbá tó lè bá wọn sọ̀rọ̀.
Torí n tí mo wá béèrè lọ́wọ́ yín yìí, kì í ṣe pé tí n bá fẹ́ lọ sọ́dọ̀ kábíyèsí wọn ò ní dá mi lóhùn kọ́, ṣùgbọ́n ẹ̀yin gangan lọ̀rọ̀ yìí kàn gbàngbàngbà. Ẹ̀yin tí a bá ti bá lọ sọ́dọ̀ kábíyèsí, ẹ̀yin ni wọ́n ránṣẹ́ sí pé kẹ́ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn ni mi ò kúkú ṣe lọ ọ̀dọ̀ kábíyèsí. Mo sọ pé òkè yé n kúkú lọ ọ̀dọ̀ bàbá tó jẹ́ ọ́là àwọn ọ̀lú gangan, tó jẹ́ pé nǹkan tán bá sọ, kò sí ẹni tí ó yí rí ẹ̀ wò. Ní tí mo fi wá sọ́dọ̀ yín nìyẹn. Ẹ wá bá wa bẹ kábíyèsí kán bá wa dá sí àwọn ọ̀rọ̀ yẹn. Wọ́n ti àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ ọba ti ń wọ́ ọba nílẹ̀. Bí gbogbo èèyàn ló mọ̀ pé tífá bá ti mú ọ, ó wọ ìpèbí. Tó bá wọ ìpèbí, gbogbo ohun tí èèyàn ṣe lórí ọba, ibẹ̀ ni wọ́n ó ti kọ́ ẹ. Èyí tó ń bà mí lọ́kàn jẹ́ ìgé ni pé ok, mùsùlùmí ni mí, Abdulrasaq ni mí, mo sì gbé mo gbẹ́ mi lé ẹ̀sìn mi yẹn gan. Mo dẹ̀ ti mọ̀ pé tí n bá jọba, gbogbo ẹ̀sìn ló gbọ́dọ̀ jẹ́ tèmi, because kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń sìn kó sọ pé nítorí pé òun ni mùsùlùmí lòun, ṣé yóò wá kọ, yóò kọjú oorun sí kírísítẹ̀nì àbáwọn ẹlẹ́sìn àbáláyé ní ọkọ̀jú oorun sí gbogbo ẹ̀ náà tí ẹ̀ ní. So bó ṣe yẹ kí ó rí láàrin àwa lọ́balọ́ba náà nìyẹn. Bàbá mi, nǹkan tó ti wá ń ṣẹlẹ̀ ń sìn, ó wá ń jẹ́ kí àrífín pọ̀. Àwọn ọba ò wá jọ wá lójúmọ́ nítorí àwọn kan tán ti dalẹ̀, nítorí àwọn èèyàn kan tó jẹ́ pé gbogbo iṣẹ́ tó yẹ kán ṣe nípèbí, wọn ò ní í ṣe é dójú àmì. Tí kálukú bá ti lọ ilé hòtẹ́ẹ̀lì ni wọ́n ń lọ tí wọ́n lọ sùn. So gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n ní ìmọ̀, wọn ò ní ní ìmọ̀ rẹ̀. Bá mi, ẹ dákun, iṣẹ́ wo lẹ́ bá wa ṣe lórí ẹ̀, bàbá?
Lágbára Ọlọ́run, kábíyèsí náà ń ṣe. Ó ń ṣe lójú méjèèjì, ṣùgbọ́n wọ́n ní bá gúnyán fún kì í gbọ́, kì í kò ní gbọ́. Ẹni tí ò jẹ́ pé ó ní right sí, bóyá ó fi by chance ó débẹ̀, gbogbo gáàrú ló máa máa lò.
Olúwa o.
Torí ó kálukú mọ ó yẹ kó kálukú mọ ipò ẹ̀. Kábíyèsí náà dẹ̀ ṣe màá tuntun jíṣẹ́ náà. Gbogbo eléyìí tí àwọn kì í ṣe ìtakùn nìkan ṣoṣo ní Sòkò wa.
Kì í ṣe takùn nìkan ṣoko wa.
Bẹ́ẹ̀ ni, ó wà lẹ́nu àmọ́.
Ó wà káàkiri káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Gbogbo ibi tí ọba bá ti sọdún sí, tó dúró mẹ́, tó yẹ, tó sì fi hàn sílẹ̀ mẹ́, ìdílé ọba ni. So gbogbo ibi tí a bá dẹ̀ ti wà bẹ́ẹ̀ yẹn, tẹ́bí Sòkò bá ti wà, ọba bẹ̀, Sòkò bẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe kan náà ni.
Bàbá, ṣé rí n tó fi ń tí kinní yẹn fi ń dùn mí ni pé, bàbá, ẹ dákun, ọba mélòó ló wà l'Ífẹ̀?
Mẹ́fà ló wà láàrin Ilé-Ifẹ̀.
Láàrin Ilé Ifẹ̀ nìkan?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló dé tí bàbá wa fi àyè gbà wọ́n?
Wọ́n ní section wọn.
Wọ́n ní section wọn.
Ọba Lúfẹ̀ olówó Rẹ̀mọ ní kọ́tà tiẹ̀, ìtagbà Rẹ̀mọ nìyẹn. Ọba Láàyè ló ní ìráyè ara ẹ̀ ní Mọ̀dẹ́kẹ́. Ọba Lọ́ràn òun ló ní lóde. Wáàsì òun ló ní Ìlàrẹ̀. Ọba Jíó òun ló ní Mọ̀rẹ̀.
Olúwa o.
So section by section bẹ́ẹ̀, torí kọ́tà mẹ́fà ló wà ní Ilé-Ifẹ̀ náà, gbogbo ẹ̀ náà ni ó sì fi ọba kan sí.
Bàbá, kí ló dé tí kábíyèsí ò wá máa kanra mọ́ wọn? Because mo rí i pé even apart from àwọn èyí tó wà nínú Ifẹ̀ nìkan, mo mọ iye ọba tí bàbá yìí ti fààyè gbè tó jẹ káàkiri gbogbo ìgbèríko Ifẹ̀.
43.
43 ọba ló jẹ ní ilẹ̀ Ifẹ̀.
Máa fún kábíyèsí ní gẹ̀ẹ́sẹ̀.
Yes, sir. Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́n tí à ń sọ yìí? Ní ilẹ̀ Ifẹ̀.
43, wọ́n tún ti lé o.
Ọdún ti lé 43.
Wọ́n ní kíbi tí ó papọ̀, àwọn mìíràn tó sí àwọn làwọn níbí, àwọn náà níbí, wọ́n ti jọba síbẹ̀. Ó ti lé ní 43 yẹn.
Ó ti lé ní 43 ọba ní ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ tí Ifẹ̀ ní gbogbo ibẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Tí ọba 43 tí bàbá tó ń sọ fún wa sìn pé àwọn kan tó ti bá wọn kan tí ọ̀rọ̀ àsọyé ni pé, "Ah, bàbá tiwa ló ṣe lé òkè lóòótọ́ ni òkè tán tó ń pín ayé tí bàbá tiwa lélẹ̀, àwa la máa mú bí dání." Now, bí bàbá yóò bá wá fa wàhálà kankan lórí ọba, iye ọba tó jẹ yẹn, Ẹ dákun, kí là wá ń bá káàkiri tó fi jẹ́ pé àwọn ọba kan, wọn kì í fẹ́ kọ́ba mìíràn exist?
Ọ̀kánjúwà náà ni.
Ọ̀kánjúwà náà ni.
Ọ̀kánjúwà ló dáyé. Èmi ò mọ̀ tí gbogbo Ìtàkùn is widely known to everybody. So gbogbo ayé.
Ìtàkùn is widely known to everybody.
Nígbà tá a wà school, tá a bá lọ sí Ìkirè, Sòkò ọba Àtàkùn tá a máa ń gbọ́ ni. Ńgbà inú ọmọ Ìkirè kan, òun ní secretary wa ní pensioner session. Òun náà wọ́n bá máa dẹ Sòkò ọba Àtàkùn, Sòkò lọ́ba Àtàkùn. Kí ló dé kí ló kálukú mú wà ní dọ́mẹ̀ntì? Kí ni wọ́n wá ń bínú ara ẹni sí? Kábíyèsí ọ̀dẹ̀ yẹ sọ pé kí ẹnìkan kọ́ mọ̀ ṣe.
Lórí àwọn èèyàn tiẹ̀, kábíyèsí ò kò bá wọn pàṣẹ lé wọn lórí.
Rárá o.
Torí tí kábíyèsí bá fẹ́ máa pàṣẹ lé gbogbo wọn lórí, kò ní àláò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun ni inú mi ṣe dùn lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń wáyé ní ìlú Ìbàdàn náà sìn, tí bàbá wa di ẹni tí àwọn aládé ó tẹ̀lé lọ rẹpẹtẹ. So, inú ìgbàlà yìí ò gbà, kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kúrò?
Kò sí.
Bàbá wa Ọ̀ọ̀ni mọ̀ wípé báwọn bá dènà máwọn ará bí yẹn, gbogbo ohun tí ìjọba ń ṣe fún wọn, wọn ò ní ṣe padà fún bàbá.
Wọ́n ní
Ẹ̀sùn kí wà náà fẹ́ dí ọ̀nà yẹn fún ẹ? Kí ló ṣe rí ọ̀rọ̀ yìí, eléyìí, episode yìí, èèyàn bíi mẹ́ta ni màá béèrè lọ́wọ́ ẹ̀. Bàbá mi ò, ẹ dákun, ẹ má bínú. Ẹni tó jẹ́ Sòókò ní Ìtàkùn sára ọmọ yín ni?
Ara ọmọ wa nínú.
Ara ọmọ yín ni.
Ń wọ̀ yọ ọmọdé rẹ lẹ́ni.
Allahu Akbar.
Ọmọ wa ni. Àtọ ọmọ tí Sòkò gan, ọmọ wa ni. Nítorí àtọlẹ̀bọrẹ́ ni ọkùnrin. Ilé bàbá tá a bá gbé bẹ́ẹ̀, ọkùnrin bẹ́ẹ̀ ló náà máa bímọ sí, ọmọ ẹ̀ máa bímọ sí, ọmọ ẹ̀ máa bímọ sí. Ọkùnrin kì í ya obìnrin ní lọ́kọ̀ kiri.
Tó ẹ̀yin èèyàn mi ní torí bàbá wọn gbàtà dé, wọ́n wà ní ibì kan tó ti wọ́n àpọ́nlé tí wọ́n fún mi, àfi kọ́lọ́run máa bá mi pọ́n wọn lé ní gbogbo ìgbà tó bá kù tí wọ́n lò láyé, kálọ̀ wọn máa yọ àpọ́nlé kúrò lọ́rọ̀ wọn. Mi ò expect ẹ̀. Ta lè mi, kí ni mo jẹ́ kí irú bàbá yìí wá kúrò níbì kan bọ́ọ̀sì? Ah, ẹ ok, ẹ mọ wọn ní ká máa lọ sí Àkòdì. Bí mo ṣe pè wọ́n, ah, ẹ máa lọ, ẹ ti dé, ẹ máa lọ sí Àkòdì. Nígbà tá a máa tún wá dé Àkòdì ọ níbi láti bí tá a ti pè wọ́n, àtúnbá bàbá ń bẹ̀ ni bàbá ti dé. So mi mọ irú nǹkan tí mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín, àfi Ọlọ́run tó fi yín sórí àpèrè yìí, kó má yọ yín bẹ̀.
Àmín, àmín.
Kó jẹ́ kẹ́ ẹ pẹ́ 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 pẹ́, kẹ́ ẹ fọwọ́ pawó, kẹ́ ẹ fi èrìgì jobì. Bàbá, Ọlọ́run ní mú yín sọ́dọ̀ báyìí.
Àmín o.
Torí nípa pé ẹ sì wà, òun náà láàfin máa rí ìtàn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo nígbàgbọ́ pé ìtàn là á fi correct ẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń wò mí káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, wọ́n ń ṣe wèrè, orí wọn ò dàrú. Wọ́n ti béèrè àìmọye question lórí ọ̀rọ̀ èèyàn bíi tí wọ́n ti kọ́kọ́ gbé jáde. So bí mo ṣe ń interview bàbá mi yìí, màá tún interview àwọn èèyàn méjì míì, torí mo fẹ́ kí episode yìí kún dáadáa. Bá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín sà.
Ẹ ṣé.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ máa lọ, ẹ máa Àrẹ àgbẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Yes sir. Mi ìfẹ́ kẹ́ ẹ dá bàbá mi láàmú, mi ní gba nọ́mbà wọn fún yín, mi ní gba nọ́mbà wọn fún ìfẹ́ kẹ́ ẹ fi bàbá. Bàbá ti dàgbà, ó sì yẹ kí wọ́n, ó yẹ kí bàbá máa sùn lásìkò tó yẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ ní àmọ́ àsìkò tí kò sásìkò tá a lè pè èèyàn tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, àní wò pé ẹni yóò mọ̀ tí máa sun, àá kàn pé ẹni àwọn náà ni. Ìdí nìyẹn tí mi fi ní gba nọ́mbà bàbá sórí kínní. Ẹ forí ìyẹn jì mí. So ìwọ tó bá fúámọ̀, tó bá ní nǹkan kan tó jẹ́ mi, pè mí. Tó bá pè mí, èmi mọ̀ bí mi ò ṣe pè bàbá mi. So màá wá tọrọ àyè lọ́wọ́ pé bàbá mi ò, nǹkan báyìí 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 wà tẹ́ ní, ó dẹ̀ wà very very important, ẹ dákun, ẹ fi mí lóore kí n fún ẹ ní nọ́mbà yín. Wọ́n wá ní kí n fún ẹ, so màá wá fún ẹ. So má mi ní fọn sórí ayélujára. Ọlọ́run Elédùmarè ó wà pẹ̀lú wa. Bàbá mi, ojú òní tì yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Bàbá mi, ẹ ṣé wọn.
Ẹ ṣé o.
Ẹ̀yin ọmọ Yorùbá, à ń tẹ̀síwájú ni nínú episode yìí.
Ẹ ṣé.
Òṣègèlè rògèlè, òṣègèlè.
Gèlè o, Ṣábí Àbsìdé, tewétegbòdé o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣèyàn.
Ah, ẹ káàsán ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tí ẹ bá ti ń wò mí. Continuity àwọn nǹkan tí mo ti fi hàn yín sẹ́yìn yẹn òun ni mo bá débí. Bàbá mi yìí, wọ́n pè mí, wọ́n wo interview tí mo grant ilé ìtàsé last. Wọ́n wá pè mí, wọ́n wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀. Eléyìí ò rí báyìí, eléyìí ò rí báyìí, eléyìí ò rí báyìí. Mo wá bi wọ́n léèrè pé ń bò lẹ wà. Wọ́n wá ní àwọn wà ní Ifẹ̀. Wọ́n wá ní òkè ọjọ́ Friday mò ń bọ̀ wá sí Ifẹ̀, ṣé mo lè rí yín? Wọ́n ní mo lè rí àwọn. Ah, inú mi wá dùn, máa sọ wọn pé òkè, mo máa wá. Tí n bá ti wá kúrò ní ibi tí mò ń lọ, màá pè yín, màá lè wá bá yín nílé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sọ wá di èní. Èmi wà láyé, àwọn náà wà láyé. Ó tilẹ̀ jẹ́ wípé mo ń jealous gbogbo environment wọn, torí irú ibi tí mo fẹ́ ti lo ọjọ́ alẹ́ mi lélẹ̀, ilé wọn rèé. Ẹ wo bí lọ́tàn lósì, gbogbo tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí lẹ́yìn wa yìí náà lọ́wọ́ àwọn àjò. Torí ẹ̀ ló ṣe wù mí tí mo sọ fún wọn pé ẹ má jà àyà nínú ilé. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn, pàápàá jùlọ àwọn diaspora, kán máa rí gbogbo ohun tó wà lẹ́yìn wa yìí. Daddy wa, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú ò ní tì yín pẹ̀lú ògo Ọlọ́run. Ojú ò ní tì yín.
Àṣẹ o.
Gẹ́gẹ́ bí ẹ ṣe pè mí tí mo dẹ̀ nígbàgbọ́ wípé ok, etí mi gbọ́dọ̀ là sí ohunkóhun, pàápàá jùlọ nígbà tí mò ń ṣe ìwádìí lọ́wọ́. Mo dẹ̀ rí i pé àgbàlagbà lẹ́yìn náà, ẹ máa bẹ̀rù àtúbọ̀tán torí ọjọ́ alẹ́ ti ń dé. Mi ì fẹ́ mislead àwọn èèyàn. Àwọn tí ó wo kinní yìí pọ̀ gan. Tí n bá wá mislead wọn, ẹlẹ́dàá wọn ò lè forgive me. That's why tó fi jẹ́ pé mo máa ń jẹ́ káwọn èèyàn tí n bá fẹ́ interview, tó jẹ́ pé mo kàn bá ìtọpinpin dọ́dọ̀ wọn ni, mo máa ń fẹ́ jẹ́ kí wọ́n rántí àtúbọ̀tán lórí tí wọ́n bá fẹ́ sọ.
Ló ga jù.
Bàbá mi, ẹ jọ̀ọ́, àwọn nǹkan wo ni ẹlẹ́ẹ̀rí gangan gangan lórí fídíò tí mo ṣe fún pẹ̀lú interview tí mo grant Àwòdè yìí?
Àwòdè yìí?
Kí lẹ àwọn nǹkan tẹ́ ẹ lè rí yẹn gangan gan sìn tẹ́ ẹ bí mi sọ? Mo fẹ́ ká sọ díẹ̀ ń bẹ̀ torí kò ní lè gùn jù. Mo fẹ́ ká sọ díẹ̀ ń bẹ̀.
Ìkíní náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín.
Bàbá mi,
Ẹ jọ mí lójú o, torí pé kẹ́ ẹ lè wá láti yànyàn Ìbàdàn, kẹ́ ẹ wá mi wá sóko mi ń bì.
Àdéhùn làdéhùn, bàbá.
Ọlọ́run Lódùmarè tí ẹ̀ ń ṣiṣẹ́ fún, torí mo ò fi ń kọ́bọ̀, mo ò fi ń lómi gan pápá, a máa túnlé àtọ̀nà yín ṣe o.
Àmín.
Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re.
Àmín, àmín.
Ẹ̀kọ́ ẹ̀kẹ́jú, ẹ̀kọ́ ẹ̀kẹja, gbogbo ohun tẹ́ ẹ bá ti ń nawọ́ sí yóò máa dára fún yín.
Àmín. Àmín, àmín.
Ẹ jọ mí lójú o, ẹ dẹ̀ yà mí lẹ́nu. Ọlọ́run máa jọ yín lójú, ẹ máa yà yín lẹ́nu.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Nígbà tí mo wo kinní ẹ lórí YouTube, ó yà mí lẹ́nu torí pé èmi tẹ́ ń wò yìí, ọmọ bíbí ilé ọmọ mìmì níta Àkún ni mí.
Ẹ sà. Níta Àkún yẹn gangan?
AP Adégúnjú orúkọ mi.
Ok, bẹ́ẹ̀ náà lẹ pè fún mi níjọ́ yẹn.
Tí mo jẹ́ ọmọ bíbí ilé ọmọ mìmì ìta Àkún.
Ìta Àkún.
Number one, ìta Àkún kìíní kọ́ yẹn, ìkejì, ìkẹta. Àwọn bàbá wa nígbà tí wọ́n dẹ̀ débẹ̀ yẹn, bàbá wa Adésínà Olóòrọ́, òun ni Akiri Adétáyọ̀ ló fún ní ilẹ̀ láti pé àwọn yòókù wá kán wá wà pẹ̀lú wa, torí pé ogun kankan da àdúgbò rú láyé lásìkò tá à ń wí yìí ni gbogbo wọn fi wá. Tẹ́ ẹ bá dẹ̀ dẹ́ta Àkún, Ifẹ̀ lèmi wá o, ẹ béèrè pé ilé ọmọ mìmì ń bo ló wà.
Wọ́n á dẹ̀ sọ wípé òun làkọ́kàn tá a bá ti kúrò ní Ìkirè. Òun ní boundary.
Ilé mọ́mọ́.
Ilé ọmọ Mìmì.
Ọmọ Mìmì.
Ọmọ ọba ni wá. Ìgbà tá a kúrò nílé Ifẹ̀, táwọn bàbá kúrò nílé Ifẹ̀ nígbà wáṣẹ̀, àwọn mẹ́ta ṣàǹkó ṣàǹkó náà kó pàdé ayọ̀ fún ìyàwó, àwọn ọmọ àti àwọn ọ̀rẹ́. Àwọn ní Adérelé, Àìsí Olú àti Awódèyí tó jẹ́ babaláwo wọn, pé ibi tí wọ́n bá ti dé yóò mọ bá wọn dífá, bó ní bí ṣe rí, ibi tá à ń lọ, bó ní nǹkan.
Ẹ dákun, ẹ dúró. Àwòdè, kí lorúkọ ọ̀rọ̀ tí mo interview yẹn? Àwòdè yìí náà ni. Ah, ok. Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So Awódèyí tẹ̀lé wọn. Bí wọ́n ṣe ń lọ, ìkẹta kù ní ìkejì, ìkẹta tán fi dé Ìkirè, àwọn náà là fún wọn nílẹ̀ ní ara ẹ̀ tí Adétáyọ̀ kábíyèsí Ìkirè ìgbà náà tó fún wa. Ó dẹ̀ fún wa ní ọmọ rẹ̀ kẹ́ bàbá wa Adésínà kí wọ́n fi ṣe aya. Yẹn náà ń pè ní bàbá ìyá ńlá wa Òbúrọ̀lá ọmọ olónìí. Tó bá a ṣe dé Ìkirè nìyẹn. Àwọn bàbá wa tá a tara wọn ṣẹ̀ wá, àwọn ní Adéǹrelé àti Àìsíolú. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ńgbà náà, wọ́n mú babaláwo lọ́wọ́ tó máa bá wọn ṣe ìtọ́nà, bóò ní ká ṣe rìn, bóò ní ká ṣe lọ, ibi tá a dé ìṣe yóò sàn wá, ibi tá a dé ìṣe yóò ṣe, ibi tá a ń lọ nǹkan kan. Bí wọ́n ṣe jọ ń bọ̀ nìyẹn tí gbogbo oríṣiríṣi kan sáà fi ń ṣẹlẹ̀ táwọn sáà ń kiri. Ọ̀pọ̀lọpọ̀ ìlú náà ló ti káàkiri, ìlú Ifẹ̀, ilé Ifẹ̀ tá a wà yìí, Ifẹ̀ Oyè, Ifẹ̀ Òdáyé.
Ẹ máa sọ Ẹ máa sọ tí ọ̀hún yẹn lọ.
Gbogbo ẹ̀ ló wà. Ní ti ìta Àkún tá a wà ní ìsìn, àwa la hàn fún nílẹ̀. Inú ilé wa dẹ̀ ní ilédì wà, ilédì ìta Àkún. Àwọn bàbá wa ní wọ́n dẹ̀ kọ́ pálásì àkọ́kọ́ níta Àkún.
Ok, palace kan ti kọ́kọ́ wà ní ìta kan tẹ́lẹ̀.
Pálásì wà níta Àkún, old palace tí bàbá Tẹ́rẹ́ lò. Ìgbà tí Sòókò jẹta tó jẹ Sòókò ló jẹ́ sí àjẹwọ̀ sílé rẹ̀ ni ó ba palace yẹn dè ní. Àwọn àdẹ̀ ti dìde báyìí tí wọ́n ti ń kọ́ palace yẹn lọ́wọ́. Gbogbo àwa tó wà lẹ́yìn odi là ń fowó ránṣẹ́ sílé.
Ọ̀dà, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Then ọmọ àwọn méjèèjì yẹn náà wá ń jẹ́ ni wọ́n jẹ́ ọmọ Sòókò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn méjèèjì, so àwọn ọmọ wọn ni wọ́n wá ń jọba nínú ìlú yẹn.
Àwọn ni ẹ̀ ń jọba.
Ọba mélòó ló ti jẹ ní Ìtàkùn?
Báyìí báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, ọba 13 ló jẹ yìí. Ah, kábíyèsí wà lọ́hùn orí adé ńlẹ́ o. Àti látòrí Adéǹrelé.
Ẹlẹ́ẹ̀fẹ́ ẹlẹ́wà náà wí.
Ó wà.
Ẹ̀ka ẹ jẹ́ kí n mọ̀.
Adéǹrelé, torí pé Sòókò ló gbé kúrò ńfẹ̀. Ńgbò dẹ̀ débi tó wà náà, Sòókò ni. So ńgbà tó dẹ̀ kú ní àbúrò rẹ̀ tí wọ́n jọ kúrò ńfẹ̀.
Lọ́jọba.
Àìsí Olú ó jọba.
Ok, orí ok, mélòó?
Kúṣeélá ó jọba.
Ẹ bẹ̀rẹ̀ láti orí ẹ̀kínní ni. Àwọn iye ọba tó jẹ́ ń bẹ̀rẹ̀ ni mo fẹ́ mọ̀.
Ìkẹtàlá ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Adérelé nkínní, Àìsí Olú àkọ́kọ́ nìkejì, Kúṣeélá nìkẹta, Òdúgbẹ̀kùn nìkẹrin, Mọ́kọyọ Mákọyọ ó ní ìkarùnún, Ògúnṣínà ìkẹfà, Adéfẹrẹgbé ó ní ìkeje, Adémúyìwá ó ní ìkẹjọ, Fáládé ó ní ìkẹsànán, Oyèbítàn ó ní ìkẹwàá, Múdàsírù Oyèkàn tí ó jọba sínú ilé ara ẹ̀ tí ò jẹ́ sí palace. Then lẹ́yìn yẹn ni Victor Ayọ̀adé Adébísóyè Adérelé kejì. Then lẹ́yìn ìsìn báyìí làwa ní Àìsí Olú kejì, ọba Àdùmọ̀rúf.
Ó túmọ̀ sí pé Ẹ má bínú sórí ọ̀nà, ẹ má bínú.
Fábọ̀wálé.
Ẹ ṣe rí ìtàn yìí ń kọlu àwọn lójú mi. Ṣé kábíyèsí tó wà ní ìta kan sìn, ṣé bí àwọn ni àkọ́kọ́ nínú ìran wọn tí ó kọ́kọ́ jẹ kábíyèsí?
Ìkejì ni.
Ok, ẹnìkan ti jẹ síwájú.
Àìsí Olú kìíní wa òun number 2.
Nínú Oh, àwọn ní number, ok, descendant Àìsí Olú yẹn làwọn.
Ẹ̀ẹ́nẹ̀.
Ah, ok.
Àìsí Olú kejì rèé. So ó di 13 báyìí tán máa jẹ. A lè pé ìtàn kan jẹ́ ńgbà tán dé tàkùn tán wà yìí nìkan lọ́ba. Sòkò náà gbé kúrò nílé Ifẹ̀. Ọba.
Ó dàbẹ̀ pé Soko náà ni wọ́n ń pe bàbá wa tó wà lórí àlééfà nsìn. Mo ti àwọn ni mo kọ́kọ́ interview kí n tó interview ẹni tí
Tí mo gbọ́ kíní rẹ̀.
Torí pé nígbà tí ẹni yẹn gbọ́ lòun náà lóun ní correction kan tó ń fẹ́ ṣe. Ọlọ́mọṣẹ́ wa ní onífà kìkìtà tí kira rẹ̀ mọ́fà. Àwọn wa ti sọ̀rọ̀ kọjá káwọn èèyàn máa react sí. Òun ni ó fa reaction tẹ̀yìn lé.
Bẹ́ẹ̀ ni, láti lè sọ òkodoro ọ̀rọ̀.
But mo àwọn question táwọn èèyàn ń béèrè tí mo mọ̀ pé ẹ̀yin náà lè sọ ni pé inú mi dùn pé ẹ sọ pé bàbá wọn tẹ̀lé àwọn bàbá yín wá síbẹ̀.
Gẹ́gẹ́ bí adífá.
So mo wá question tí mo wá fẹ́ béèrè ni wípé why táwọn jẹ oyè níkirè, táwọn fi wọ́n jẹ oyè níkirè? Torí ẹ má bínú, palace ni mo ti ń bọ̀ yìí, níbi tí mo ti lọ bá bàbá tí ó ń represent tí jẹ́ Sókò pátápátá. Ọ̀dọ̀ kábíyèsí yẹn mo ti bọ̀ yìí.
Ẹ kú rìn o.
Yes sir. Now, àwọn dẹ̀ jẹ́ kó yé mi wípé nínú ọ̀rọ̀ wọn pé ọmọ Sòókò kì í joyè nínú ìlú wọn, jọba ni. Ètí ò bá tí ìjọba, àwọ ọmọ ọba dànsákì, ọmọ ọba náà ni ó máa wà lára ẹ̀, ṣùgbọ́n pé wọ́n wá fi àfi tí wọ́n bá fi oyè kan pọ́n wọn lé ní ìlú mi. Now, ìgbà tó jẹ́ ọmọ ìlú yẹn ni bàbá yẹn Awódèyí. Ìgbà tó jẹ́ ọmọ ìlú yẹn ni, kí ni wọ́n ṣe lọ joyè ní Ìkirè? Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run.
Yóò dáa fún yín púpọ̀. Èkínní, kì í ṣe Sòkò nìkan Ifẹ̀. Ẹnikẹ́ni tó bá pè rẹ̀ lọ́mọ ọba kò lè lọ tẹ́rí gba oyè lọ́dọ̀ ọba míì tó dẹ̀ ní ó ní àfojúsùn pé ó máa jọba, kò lè lọ jẹ oyè.
Kò lè lọ jẹ́ oyè níbòmíì Ẹ dákun bàbá, ẹ má bínú, ẹ má bínú.
lọ́dọ̀ ọba kankan.
Tó bá jẹ́ pé tradition Yorùbá ni o, ọmọ ọba lèmi náà, Adéwálé Abdulrasaq Adéwálé lórúkọ mi. Adéwálé lórúkọ bàbá mi. So tó túmọ̀ sí pé bàbá fi oyè lọ èmi náà sìn, kò yẹ kí n gbà á. Tọrọ ọmọ ọba ni mí.
Tó bá jọpọ̀ ọmọ ọba ni yín, tí wọ́n bá gbé kẹ́ wá joyè, tẹ́ ẹ dẹ̀ ní àfojúsùn pé ẹ jọba, ẹ má jẹ́ o. Wọn ẹ̀jẹ̀ méjì bọ̀ lápá àlàdé.
Wọn ìjẹ méjì làbá àlàdé.
Irú tẹ́ ẹ̀ ń sọ nísìnyí tẹ́ ẹ mọ́nú báyìí, Sòkò mẹ́rin ló jẹ lọ́jọ́ kan níkirè, ó wá jẹ́ márùn-ún. Wọ́n fi ẹ̀tanú jẹ́ tí ẹ̀rọ ọba márùn-ún lu kan rí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ má bínú o, ẹ má bínú. Nígbà wo lẹ ń sọ yẹn? Ìgbà wo?
Nígbà Sòkò tàná ní wọ́n ní kùnsínú tán dagbo òlúrú tí wọ́n lọ jẹ Sòkò mẹ́rin míì lọ́dọ̀ Àkìrè bọ̀ tígbà tán rí i pé kò bá òfin mu.
Ẹ má bínú tó a, ṣé ìjà wà láàrin ẹ̀yin àtàkìrè ni?
Wẹ́, àwọn ò bá wọn jà, wọ́n lè mọ bá wa jà o, torí ara tí wọ́n lè bá wa jà ni pé à ń gbọ́ lẹ́nu wọn pé wọ́n ní kò síbi tó ń jẹ́ Tààkùn. Ìtàkùn dẹ̀ wà ló wà nù gèrè, ló wà nù gèrè mo fi hàn yìí. Ìwàtá wà, ó wà nù kíní declaration Ìwàtá, ìlú Ìwàtá wà ní Ìkirè, kíní náà wà, àwọn Asẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlú tó pọ̀ ó wà ní Ìkirè. So nígbà táwọn ti lọ jẹ́ yẹn, wọ́n ti fa declaration yẹn náà ló tiẹ̀ jẹ́ pé iṣẹ́ àtúnṣe ń gbà yẹn.
So Wọ́n jẹ Sòókò mẹ́rin
lọ́jọ́ kan
sí ìlú kan.
Sí ìlú kan.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ la àárín yẹn kó yé mi. Wọ́n jẹ Sòókò mẹ́rin yẹn kò tí ì yé mi. Ṣé àwọn ìran Akirè ló máa ń yan Sòókò, ló máa ń jẹ Sòókò?
Ìran wọn kọ́.
Ok, Sòókò mẹ́rin tí wọ́n jẹ, wọ́n jẹ sínú Ìkirè.
Inú ìlú Ìtakùn náà jẹ́ sí.
Ah, kò yé mi. Ok, àwọn mẹ́rin tí wọ́n jẹ sí Ìtakùn yẹn, ṣé ó túmọ̀ sí pé wọ́n fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin ìjọba nìyẹn?
Ẹni tó fẹ́ túmọ̀ sí náà nìyẹn, ọba márùn-ún lẹ́ẹ̀kan.
Ah, ah,
Torí ẹnìkan ti jẹ already.
Wọ́n mọ̀ ń bá yín pò gan o.
Wọ́n dẹ̀ tó wá ṣe mẹ́rin míì sí, ó di márùn-ún.
Ah. Ah.
A gbà pé ọmọ ọba làwọn náà, ìdílé tó ń jọba làwọn mẹ́rin náà. Ṣùgbọ́n òun kálukú àìrọ́ba méjì mẹ́ta nílùú kan lẹ́ẹ̀kan náà.
Ah, no, bàbá, Ìjà ò tí ì dé nìyẹn o, ìjà èdè nìyẹn o.
Ìlú èpè gbà.
Ah, gbogbo ibi tí èèyàn bá ṣe lágbára sí náà ní ṣe é lò.
Ṣùgbọ́n n tí ó kàn bè mí lẹ́rù ni pé a gbọ́dọ̀ ṣe agbára lò lórí tradition wa torí àwọn alálẹ̀.
That is it.
Àwọn alálẹ̀, wọ́n máa ń jẹ́ èèyàn níyà téèyàn bá ṣe bí ò ṣe tọ́.
Bẹ́ẹ̀ni.
So So ó wá túmọ̀ sí pé ń sin àwọn aráàlú yín, wọ́n láwọn ò fẹ́ kábíyèsí máa bí, torí kò yé mi.
Wọ́n dẹ̀ ń wọ̀ á.
So wọ́n láwọn ò fẹ́ ẹni tó ti jọba yẹn mọ́ ni.
Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, ọba tó jẹ ní ìsìn tí mo máa ń pè ní atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Ó ń
Táwọn aráàlú ń bá fa wàhálà, ṣé ó ní wàhálà?
Wọ́n bá fa wàhálà, ó ń ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olóńkọ́ palace lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Tàkún. Gbogbo ayé dẹ̀ ń gba tiẹ̀ láti Nàìjíríà, láti òkun, ìjọba náà gba tiẹ̀.
Ok, ṣé ǹjẹ́ ẹ mọ̀ sí ìjọba, ǹjẹ́ ẹ mọ̀ sí ìgbà tí ìjọba wa fi kábíyèsí yín lọ́wọ́lọ́wọ́ bá ìjọba, ẹ mọ̀ sí Ẹ mọ̀ gbà yẹn?
Mo mọ̀ sí. Mo mọ̀ gbà yẹn.
Tí gọ́fúmẹ̀ntì participate lórí ọba tí wọ́n jẹ?
Deputy governor gan ló wá gbádélé lórí, ló wá fún ọlọ́pàá àṣẹ. Wọ́n ti ṣe ètùtù.
Ẹ dúró bẹ́ẹ̀ yẹn. Ẹ tí mo ẹ ta ló wá fi àwọn mẹ́rin tí Akéré yàn yẹn, ta ló wá fi wọ́n jẹ ọba?
Akéré ní.
Wọ́n gọ́ ṣe bí gọ́fúnà ló fa Akéré gangan jọba? Ok.
Ìyẹn náà ni òye
Gọ́fúnà ti fún wọn lọ́yọ̀ ọ̀pá àṣẹ kán mọ̀ fi àwọn ìjọba Nílùú mi.
sáwọn yẹn. Kò yé wa o.
Bàbá yẹn bá wọn promote wọn ni.
Kò yé wa.
Ẹ̀yin lè bá wọn promote wọn. A kì í rọ́ba méjì láàfin.
Láàfin, ìjòyè lè Ìjòyè lè pọ̀ lọ́gọ́rùn-ún.
Ìjòyè máa ń pọ̀ láàfin. Àì rọ́ba méjì láàfin. Ṣé rí ọ̀rọ̀ yìí ní tí n bá fẹ́ dá sí bó ṣe tọ́, àwọn èèyàn wà láì, àwọn èèyàn ó rí i pé wọ́n máa rí mi ní ìrí ẹ̀ tó wà biased. Otherwise, mi ò rí reason tẹ́ ẹ ṣe lè kò tí ẹ yẹ kẹ́ ẹ báwọn èèyàn sọ pé wọ́n yan ẹ, ṣé wọ́n yọba léyìn lórí ni? Wọ́n bá fẹ́ yọba léyìn lórí, sọ́wọ́ mẹ́rin wọ́n yàn lẹ́ẹ̀kan náà pẹ̀lú ètò wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀tanú ni.
Àwọn sẹ́rí, ẹ mọ́ pa àwọn, ẹ mọ́ ti pa àwọn yẹn ń sọ̀kò. Ó dijọ́ tí gómìnà bá wá jáwé oyè láwọn mẹ́rẹ̀ẹ̀rin lórí ẹ, ọba di márùn-ún ta kùnú. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tó bá jẹ́ pé ọba ẹyọ kan náà ní gómìnà lọ́wọ́ nínú ẹ̀, ọba mẹ́rin ta ní, ọba ẹyọ kan ta ní takùn ní.
Pẹ̀lú certificate rẹ̀.
Mo ní ìwé yìí náà lọ́wọ́ torí kábíyèsí fún mi ní ìwé. Ok, ṣé rí ìwé yìí ni mo fi hàn ìwé yìí, ẹ wò ìwé yìí, ìwé kíní coronation kábíyèsí. Òun ni mo fi hàn nígbà tí mo dé palace Àkèrè, tí mo fi hàn secretary wọn pé mo fẹ́ rí wọn o, pé ẹni yìí bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, mo dẹ̀ fẹ́ àwọn clarification kan látọ̀dọ̀ láti ẹnu Àkèrè. Ó lè sọ pé mi ò lè rí wọn. Ẹ wò, ẹ jẹ́ ẹ má jà á fi yẹn tún ẹ ṣó. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi.
Èmi gan ló dúpẹ́ lọ́wọ́ yín jù láti wá láti tẹ́ ti wá.
Ojú ò ní tì Ẹ ṣe rí, èmi ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín torí pé Mò ń wá, èmi ń wá ìtàn yẹn káàkiri, mo dẹ̀ fẹ́ òtítọ́.
Ẹ dẹ̀ wọ Ọlọ́run mọ́ mi lára. Òtítọ́. Ẹ fi múlẹ̀.
Mi ò fẹ́ sí gbogbo àwọn èèyàn tí ó máa gbọ́ mi, mi ì fẹ́ ṣì wọ́n lọ́nà, mi ì fẹ́ kí n jó lórí burúkú níwájú wọn. So mo fẹ́ kó jẹ́ pé tí mo bá gbọ́ káàkiri yẹn, téèyàn bá wálé láti China kó lóun ń bọ̀ àtọpinpin tí mo fà lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé ọ̀pọ̀lọpọ̀ bá ilẹ̀ Yorùbá, wàhálà wà ilẹ̀ Yorùbá gan-an. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ bí ló wà ní àwọn èèyàn tó ti pè mí, wọn ò níye. Ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ kí n kọ́kọ́ parí ẹyọ kan tí mò ń ṣe lọ́wọ́, kọ́lọ́run Olódùmarè kó fún mi ṣe. Ìdí tí mo fẹ́ wá ìdí èyí tí jẹ́ òdodo nínú ìtàn kábíyèsí ti Ìtàkùn àti Ìtàkùn gangan gangan fúnra ara rẹ̀.
Ìta.
Wá dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín, àní wá yín tì pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Èyí náà ẹ̀ ní fojú sunkún.
Ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ o.
Ojú òní tì yín.
Ẹ ṣe pọ́n mi lé, Ọlọ́run pọ́n yín náà lé o.
Ó tó kú bàbá mi kan, wọ́n sọ̀rọ̀ bàbá kan náà fún mi.
Ṣé ní Ìtàkùn?
Ní Ìtàkùn. Bí mo ṣe ń padà lọ yìí ni mo máa yabẹ̀.
Ẹ débẹ̀ láyọ̀.
Máa fi ọ̀rọ̀ wá àwọn náà lẹ́nu wò. So màá wá kó mẹ́tẹ̀ẹ̀ta ìpapọ̀, màá fi ṣe episode kan. Mo mọ̀ pé àwọn èèyàn ó rí i pé mo ti rìn lórí ẹ̀, kì í ṣe pé mo kàn jókòó sójú kan náà, mo kàn sọ̀rọ̀.
Ẹ gbìyànjú.
Ọlọ́run ló máa wà pẹ̀lú yín sà.
Ẹ ṣé o.
Ojú òní tì yín.
Ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ o.
Ọlọ́run ní ba Ìtàkùn jẹ́ pẹ̀lú ògo Àmín o, àmín o, àmín o, àmín o.
Àdélé bá rẹ o, àkòyà ibi o. Ẹ ṣeun o, á dára fún yín o.
ṣé gan. Ẹ̀yin èèyàn mi, àbọ̀ ti bíbá ilé, mò ń lọ sí Ìtàkùn gangan gangan. Wọ́n júwe bàbá kan fún mi ní Ìtàkùn, ní àwọn tán mọ ìtàn gidi, wọ́n dẹ̀ lágbàlagbà ni wọ́n. Mo ti pe àwọn náà, mo ti bá wọn sọ̀rọ̀.
Àwọn náà agree pé ẹ mo ti rò pé mi ìwà mọ́ni tó náà ti pè mí. Wọ́n á sọ fún mi pé, "Ah, bàbá, mo kọ́kọ́ ń lọ sí Ifẹ̀, tí n bá ti ń ti Ifẹ̀ bọ̀, tó bí n bá ti kúrò lọ́dọ̀ yín sìn, màá pè wọ́n pé mo ti fẹ́ kúrò ní Ifẹ̀ o, màá dọ́dọ̀ wọn, màá fi ọ̀rọ̀ wá wọn náà lẹ́nu wò."
Ẹ bá wọn láyọ̀.
Ojú òní tí ẹ ṣé gan.
Ẹ bá wọn láyọ̀. Ẹ ṣeun o.
Bàbá, ẹ káàsán.
Ẹ káàsán, bàbá mi.
Ẹ lẹ́sà.
Ẹ o.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwọn ènìyàn o.
Àgbà jẹ́ yín dẹ̀sà.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ má bínú, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún dá ẹ̀mí yín sí dèní.
Alhamdulillah.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà ní àǹfààní àti wá síwájú yín gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn bàbá wa.
Alhamdulillah.
Daddy, ẹ dákun, ìlú wo ni a wà yìí?
Ìlú Ìtàkùn la wà yìí.
Ìlú Ìtàkùn.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Bó lẹ́yìn ṣe jẹ́ ní, ẹ má bínú bàbá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bó lẹ́yìn ṣe jẹ́ nínú ìlú Ìsà?
Ọmọ bíbí ilé ọmọ mẹ̀mí lèmi ní ìlú Ìtàkùn yìí. Wọ́n bí mi ní ọjọ́ 7 oṣù kẹsàn-án 1945 sí ìlú Ìtàkùn yìí, ìdílé ọba mọ̀mí.
1945.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ní wọ́n bí ẹ̀yin sí ìlú Ìtàkùn yìí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn túmọ̀ sí pé ìlú yẹn ti wà tipẹ́ bẹ́ẹ̀.
Ah, ibẹ̀ ládébà, bàbá bàbá mi ibẹ̀ ní àgbà.
Ah, bàbá tó bí bàbá
Bàbá tó bàbá mi, òun ló tẹ̀ta àkùn tòní.
Ah, ẹ̀dùn bàbá, ẹ má bínú, bàbá tó bí bàbá ti yín gangan ló tẹ Ìtàkùn tòní.
Adésínà ló tẹ̀ta àkùn tòní.
Ẹ̀dẹ̀ tó ń sọ̀rọ̀ nípa mọ́mí mi.
Òun gan ni mọ́mì mi, Adésínà gan ni mọ́mì mi.
Ẹ bọ̀, mo ń tábìlì ẹnìkan ní òsín tó jẹ́ mọ́mí mi ní Ìtàkùn.
Ah, Ẹ bá fẹ́ jogún kógún, ìtàkìtà ni ó pa. Mọ́mì mi gan ní Ìtàkùn, mọ́mì mi mọ́làjà Ìtàkùn nù.
Ẹni tó bá fẹ́ jẹ ogún kógún yọ pàtàkì tán.
Ìtàkìtà ni ó pa.
So ó túmọ̀ sí pé ìtàkìtàn lẹ́nu yẹn pa.
Ìtàkìtà ló pa o.
Bàbá, ẹ dákun torí Ọlọ́run, ní ìlú Ìtàkùn, ó ti tọ́ba mélòó tó jẹ mẹ́?
Náà. Ọba kẹtàlá ló wà lórí oyè, lórí àpèrè.
Ọba kẹtàlá.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọba tó wà lórí àpèrè ń sìn, ọba kẹtàlá ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bọ̀ tí wọ́n láwọn yẹn sọmọ ẹ, wọ́n ní gbogbo àwọn tó ń jọba nílùú yẹn, wọ́n ní àwọn ọmọ Ṣòókò ni. Mo dẹ̀ gbọ́ pé ẹni tí ẹ fi jọba ń sìn kì í sọmọ Ṣòókò.
Ọmọ Sòkò ni. Adéǹrẹlẹ àti Àìsíolú oníhàn kò nílé Ifẹ̀ níjọ́sí.
Ẹ wá ní ìrántí wọn bẹ̀.
Bàbá Awódé yìí ni Adéǹrẹlẹ àti Àìsíolú náà kò nílé Ifẹ̀. Wọ́n wá mú babaláwo lọ́wọ́ láti máa tán ọ̀nà fún wọn. Òní Awódé yìí.
Ẹ èwo ni orúkọ nínú àwọn orúkọ méjèèjì tí ẹ dá yẹn?
Ayò.
Èwo ni ó jẹ́ bàbá tí kábíyèsí tó wà lórí oyè sínsìnsìn?
Àìsíolú ni. Àìsíolú kejì ló wà lórí oyè.
Ah, nínú ok, tó túmọ̀ sí pé ìran kábíyèsí tó wà lórí oyè ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó túmọ̀ sí pé ìran wọn ti jẹ ọba nílùú ìrí.
Ayò. Bí Adéǹrẹlẹ sí kò lórí àpèrè láìsíolú jẹ́.
Ok, nígbà tí wọ́n tẹ ìlú yẹn, àwọn méjèèjì tí wọ́n jọ wá yẹn, ìkan kọ́kọ́ jẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó gbéṣẹ̀, ẹnì kejì tí wọ́n jọ wá yẹn jẹ.
Tó gbéṣẹ̀, ó tó jẹ́ ẹnìkan.
Ẹnì kejì, bàbá, ẹ má bínú torí Ọlọ́run, ẹnì kejì yẹn ń sìn, ó wá ní bàbá kábíyèsí tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ sìn.
Ó ní bàbá kábíyèsí wà lórí àpèrè lónìí.
Ẹ bàbá mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú o.
Náà.
Ojú òní tì yín, àgbàlagbà ní ọjọ́ yín adalẹ́ o.
Àmín. Àmín, àmín.
Ọjọ́ yín adalẹ́ o, bàbá.
Àmín, àmín.
Mo fẹ́ ká ro ti àtúbọ̀tán lórí àwọn nǹkan tá à ń sọ yìí.
Yóò jà fún yẹn.
Mo fẹ́ ká ro ti àtúbọ̀tán, ká má ṣì àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. So bàbá kejì tí wọ́n jọ wá láti àwọn méjèèjì yẹn, bo ìlú wo náà ti wá sí?
Ilé Ifẹ̀ náà ti wá. Àwa ń ṣèpàdé nílé Ifẹ̀ lónìí.
Bàbá, kí ló mú wọn kúrò lè Ifẹ̀?
Ẹ mọ̀ pé ayé ìgbà náà kò sí wá ayé tòde tòní. Ọba ni á dù Adérelé àní àjọdù ọba àti Gbàǹlà rẹ̀. Ṣùgbọ́n ọjà mọ́ Gbàǹlà rẹ̀ lọ́wọ́, Adérelé àti Àìsíolú sì kò nílé Ifẹ̀ náà wọ́n lọ tẹ̀dó sí ìlú Ìtàkùn ní àjọba síbẹ̀. Ìtàkùn kìíní, Ìtàkùn kejì.
Ìtàkùn èké ló lẹ́wà ilé iṣẹ́ wa?
Ìkẹta la wà yìí o. Ìkẹta tá a wá wà yìí, ogun ló tún ọ ní Ìtàkùn tó gbọ́dọ̀.
Àti ìtàkùn àkọ́kọ́ àti ìtàkùn ẹ̀kejì yẹn, ogun ló ń tú.
Ogun ló ń tún wa o.
Ogun tó wá tú wọn níta àkúntọ̀ gbọ̀dọ̀ yìí, wọ́n wá fọ́nká. Gba Adésínà tó jẹ́ ọmọ Adéǹrelé, ó sì ti fẹ́ ọmọ ọba Adétáyọ̀, ọba ìlú Ìkirè. Òun ló jọba kẹfà níjọ́ náà lọ́hùn, Adétáyọ̀ yìí.
Lọ́jọba kẹfà ní Ìkirè.
Níjọ́ náà lọ́hùn ní wọ́n fi mọ̀ pé ẹni ó bímọ mẹ́fà mẹ́fẹ̀ẹ̀fà sí ìjọba lóró po. Ọmọ tí ó wá bí òun ni Mogbúrò Ọlá, òun ni Adésínà fẹ́.
Ọmọọba ìlú Ìkirè ní ẹ bàbá yẹn fẹ́.
Náà ni Adésínà fẹ́, Mogbúrò Ọlá ló fẹ́, ọmọ bàbá Ìkirè ni, ọmọ Adétáyọ̀ ni. Ìgbà tí ìlú ìwà tú, kálukú fọ́n ká sí ìlú. Adésínà wá tọ̀ àna rẹ̀ lọ, ọba Adétáyọ̀. Odidi ìlú bàbá mi, ìlú sì ti tú, ìṣàfẹ́ kí ìlú ó bàjẹ́. Bàbá ẹ̀ wá sọ fún Adésínà pé ibi táwa ní oko sí Ọ̀ṣun òka ni, kò jìnnà sí Ọ̀ṣun, ẹ̀lẹ́ráyè jà. Ṣùgbọ́n tí wọ́n jẹ́ ọmọ bàbá mi, ilẹ̀ wọn wà létílé. Ní a bá lọ sílé Akínrìn, ní a bá fún wọn ní ilẹ̀. Ilẹ̀ tí wọ́n fún wọn, tí a bá dé Ìtàkùn nísìnyí, ẹ̀rí lédì ń bẹ̀ àlànà. Adésínà lọ́kọ́lé sí ìlú kángun sílùú. Mọ́làjà kọ́lé kángun sí torí fún kíni o, ní a fi máa ń pè pé Olóòrò Adésínà ayọ̀ ọmọ kékun òrísòkòtò kẹ̀ǹkẹ̀ gbọ́n ní Ìkirè. Bàbá mi kọ́lé fújà, Olóòrò Adésínà kọ́lé fújà ò tún yàáfin. Bàbá mi mú létílé ọba àlú ẹ̀, ó mú létílé di ọkọ orin àdé. Bàbá mi lágbàlá ń bi tágbàgbé ń kùnrin bí oyin, ọmọ ẹ̀ńtọ́ láyé, ọmọ àdúnlà, òfin nǹkan jẹ̀wọ̀n ẹni jẹ̀wọ̀n ẹni sẹ́sìn lọ́rùn, òfin nǹkan jẹ̀wọ̀n ẹni sẹ́sìn lọ́rùn, ọkọ̀ àsùnlé onílé mọ́dàrí kan, bàbá Ọláwùmí, Ọláwùmí, Ọláwùmí Oyèdèjì.
Bàbá àgbà jẹ yín dàsà.
Àṣẹ o.
Mo ṣe rí ẹgbẹ́ ń pè lọ yẹn, ó ń dùn mọ́ mi lọ ni, ó kà ń dùn mọ́ mi because báwọn ìyá àwọn bàbá wa ní agboolé wa bọ́ ṣe é kì mí nìyẹn, torí mi ó dìde báyìí tán bá ń kì mí nínú ilé. Ṣùgbọ́n kọ́lọ́n bá fi ọ̀run kẹ́ gbogbo wọn, gbogbo àwọn àgbààgbà gan wọ́n ti fẹ́ lọ tán. Bàbá, ẹ jèrè. Túmọ̀ sí pé Ìkirè ti pẹ́ gan.
Ìtàkùn.
Ìtàkùn ti pẹ́ gan.
Ìtàkùn ti pẹ́, 500 years gbogbogbò ni.
Ìtàkùn ti pẹ́ tó bẹ́ẹ̀.
1800 ní kò lè fẹ́.
No, bàbá ẹ gbé, nígbà tí ó yẹ pé wọ́n mọ̀ pé ń ṣe ẹ gbé kẹ́ ẹ dá wọn lóhùn, kò sí wàhálà. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Alàgbà, mo wà ń lù ú.
Ẹ gbé kẹ́ ẹ sọ fún
Mo ti sọ fún.
Ẹ torí ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, ẹ tí ì gbé o.
Mo ti pa.
Ok, ẹ ṣé bàbá. 200 years plus.
1800 yẹn kò lè fẹ́.
1800.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Làwọn bàbá yẹn kúrò ní tán bínú kúrò nígbà tí ọ̀rọ̀ ọlọ́lọ́badé ò bọ́ sí.
Bẹ́ẹ̀ ni, tó sì fi dòní lájọ́ àṣepàdé nílé Ifẹ̀, nílé wa, nílé nílà rẹ̀.
Ìlàrẹ́ ni ilé ọ̀dọ̀ yín nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, ilé olódò nílà rẹ̀ ni.
Ẹ bàbá, wọ́n tó ń jọba ńlá rẹ̀ yẹn náà ti sìn.
Sòkò ìtọ́jẹ́ sòkò àgbáyé, ìlú èbó ni o, ìlú ọba ni o, London ni o, Amẹ́ríkà ni o, olórí sòkò ilé wa ló wà ń fẹ́.
Olórí ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni. Bàbá Adéyanjú.
Ọ̀dọ̀ wọn ni mo ti ń bọ̀ yìí. Ẹgbẹ́ mo sọ fún yín pé mò ń bọ̀ àsífẹ̀ lé.
Bẹ́ẹ̀ ni.
Mo lọ Bàbá mi, mo ti dọ́dọ̀.
Ẹ ti dọ́dọ̀ wọn. Alhamdulilayi.
Ọ̀rọ̀ tí mo wá wádìí, ìdí tí mo fi ń fi àtúbọ̀tán kọ́ yín lọ́rùn nìyẹn, torí mi kàn fẹ́ máa rí lórí kọ́ kí n kàn máa gbọ́ àwọn nǹkan tí ò necessary ní ẹnu èèyàn. Nígbà tí èmi pẹ̀lú yín sọ̀rọ̀ ní àná, torí pé mo béèrè pé kán fún mi ní àwọn tó dàgbà jù nínú ìlú yín, wọ́n dẹ̀ fún mi ní orúkọ yín, wọ́n dẹ̀ fún mi ní nọ́mbà yín ni mo fi pè yín lánàá yẹn.
Alhamdulilayi.
Ẹ sọ fún mi pé ìwé kan wà tí ẹ ti fi àwọn nǹkan kan hàn mí.
Bẹ́ẹ̀ni.
Ìwé yẹn ń kọ́, ìwé wo ni ìwé yẹn?
Ìwé yẹn wọ́n ń pè ní The History of Yorùbá lónà rè, The History of Yorùbá, Samuel Johnson.
Ah, bàbá, àwọn èèyàn máa ń, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń condemn nǹkan tí Johnson sọ ń pa wá.
Ah, kò rí bẹ́ẹ̀. Ìtẹ́mi ò fi hàn yìí, page 244.
Nrè page 244. Àlù tí ogun kó nrè: Ìkó Igbó, Ìkó Igbó, Àpòmù, Ìkirè, Ìràn, Ilé Olúpọ̀nmí.
Àpòmù, Ìrán, Olúpọ̀nmí, bẹ́ẹ̀ ni.
Ilé Olúpọ̀nmí, Ìta Àkún, ìlú bàbá mi nù, Ìta Àkún, Ìṣẹ́yìn Odò, Ìwàtá,
Ìṣẹ́yìn, Ìwàtá,
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó dárúkọ àwọn yẹn nílùú nílùú Nílùú
Ọba márùn-ún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìlú ló gbé dákọ̀ àwọn ọba wọn yẹn, ìlú ní ẹ bá pe léyìí nírọ́, kò yé ni.
Ilé yìí ò lè jẹ́rọ ntọ́ bá fi lè mú orúkọ àwọn ìlú yẹn wọ ìwé rẹ̀, ìlú yẹn exist ni.
Wọ́n wà ókè.
Ó lè wá sọ nǹkan míì lórí àwọn ìlú yẹn tí ó ti bóyá tí ó tako tradition wọn, tí wọ́n sọ pé ìsọkúsọ ló sọ, ṣùgbọ́n pé ká sọ pé ìlú báyìí wà, ìlú báyìí wà, kò lè parọ́ lórí ìlú, torí ìlú tí ò tíì sí kò ní èrò lórí kọ́kọ́ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èyí fi hàn wá pé bàbá yìí dẹ̀ ti ìwé yìí náà ti pẹ́ díẹ̀.
Ọjọ́ ìpẹ́.
Ìwé Ti pẹ́ gan.
Ọjọ́ ìpẹ́. Àmọ́ ìjọsìn.
So ok, ó túmọ̀ sí pé ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ìwé yìí mo fẹ́ kẹ́ ẹ rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ń sọ síbẹ̀ ńgbà mi ni mo ti ráwọn èèyàn bíi méjì kan tó ṣe àtakò sí.
Ṣùgbọ́n eléyìí.
So mi ò fẹ́ kàkún, ṣùgbọ́n iṣẹ́ pé tí bàbá sọ yẹn, ní tó bá fi lè mú wa rí àwọn orúkọ yẹn ní ibí, tó bá lè mú wa rí àwọn orúkọ yẹn ní ibí, gbangba bá mi pa gbangba gbangba kìíní yẹn, ní tó bá lè mú wa rí orúkọ yẹn nínú ibí yìí, ó túmọ̀ sí wípé kò àwọn ìlú yẹn ti exist. Àwọn ìlú tó bá tá bá bá nínú ìwé yìí, ó túmọ̀ sí pé wọ́n ti exist tipẹ́. Bàbá, ibi tẹ́ ẹ dákun torí Ọlọ́run, Rasidi, àmọ́mọ́ wá ya ojú yìí, a fi sí orí kìíní yẹn. Mo fẹ́ káwọn èèyàn ó lè rí i dáadáa kí wọ́n ka ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó dárúkọ, tó dẹ̀ rà dárúkọ Ìta Àkún sí. So àwọn ìlú Ìta Àkún yìí dẹ̀rẹ̀, bàbá náà ti ka ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti jọba. Ní tí wọ́n sọ, ó dẹ̀ accurate pẹ̀lú tí bàbá bàbá mi tí mo lọ rí ní Ifẹ̀, tí wọ́n jẹ́ olórí gbogbo ohun tí a pè ní sóòkò pátá tí ilé tó kó ní gbogbo àgbáyé. Dé iye àwọn ọba tí wọ́n náà ti jẹ níbẹ̀ yẹn náà làwọn náà sọ. Bọ́ ẹ̀yin èèyàn, mo fẹ́ pè é ṣàkíyèsí kìnìún kan. Tí wọ́n bá fi yàn jẹ ọba, ìlú yẹn ti ní autonomy ni o. Tí wọ́n bá ti lè fìyàn jọba síbì kan, ọba kankan ni yóò máa wá pàṣẹ ìlú rẹ̀ o, torí ó lè mọ kí lè mọ iye àwa tá a kéré ní èjì díẹ̀. Nítorí bá fi lè mú yín sọ pé ìlú rẹ̀ ó lọ́ba, ìlú yẹn ti dá, ìlú rẹ̀ dá dúró ni, regardless of lágbájá fún mi nílẹ̀. Gbogbo ìlú tá à ń sọ yìí náà, àwọn bàbá wa máa ń tulẹ̀ fúnra wọn ní wo, ẹ̀yin ẹ lọ mú bẹ̀ yẹn, ẹ̀yin ẹ lọ mú bẹ̀ yẹn, tí kálukú ó dẹ̀ máa claim ibi tí wọ́n fún, kálukú ó dẹ̀ máa develop ibi tí wọ́n fún. So ìtàn ò dẹ́rù balẹ̀ lórí pé ẹnìkan fún mi Wọ́n ń fún kálukú náà bẹ́ẹ̀ ni.
nílẹ̀.
Àwọn ọdẹ ni wọ́n sábà máa ń tẹ ìlú dúró, wọ́n dẹ̀ máa ń ya àwọn ibìkan fún ọ̀rẹ́ wọn táwọn náà lọ tẹ̀bẹ̀ yẹn dó. So bí ìyẹn ṣe ń lọ nìyẹn, bàbá.
Náà.
Ẹ dákun torí Ọlọ́run sá, ọba tó wà ń bẹ̀ nísìnyẹn,
Wọ́n wà níta Àkúrẹ́.
Tó wà ń takùn sí, àrọ́mọdọ́mọ ta ni nínú àwọn méjèèjì tí wọ́n kúrò ní Ifẹ̀?
Àrọmọdọ́mọ Àìsíolú ni, àrọmọdọ́mọ Àìsíolú ni.
Ní àwọn kábíyèsí.
Ní àwọn Ní kábíyèsí tó wà ń bẹ̀ lónìí. Àrọmọdọ́mọ Adéǹrè ní kábíyèsí tàná, Ọba Victor Adéfíòyè Ayọ̀adé.
Ẹ wọ́n ẹ ṣé tó gbéṣẹ̀?
Tó gbéṣẹ̀.
Òpìtàn kan sọ fún mi pé kì í ṣe ìran ọba.
Ọparọ́ ni. Ẹ má fẹ́ jogún kó bí ìtàn bí ọ̀rọ̀ mi ẹ̀kan, ìtàkìtàn ní ọ̀pá.
Téèyàn ọba jogún kógún yóò pìtàkìtàn.
Ìtàkìtàn ní ọ̀pá.
So ọba yẹn tí wọ́n ní wọ́n frustrate yẹn, ọba yẹn, oyè tó tọ́ sí ló jẹ.
Ọba tó tọ́ sí ló jẹ.
Ọba tó tọ́ sí ló jẹ.
Adífà gan ni mo wà ní ẹni tí ọkọ̀ rẹ̀ lọ lé fájọ́ náà lọ́hùn.
Ẹ wà lára àwọn tó ń kọ orúkọ rẹ̀ lọ sílé òǹfà.
Àwọn 12 ní ọkọ̀ ọjọ́ náà kọ́ lọ wò ó. Ṣùgbọ́n èmi nígbà tí mo ní opportunity àti lọ sí school, tí mo kàwé, ọba tí ó bá jẹ ní ìsìn ó gbọ́dọ̀ kàwé. Lóòótọ́ mọ Ọlọ́run fún mi ńlá kárì, ṣùgbọ́n kò fi wé kún.
Ẹ ok, ṣé Ifá wa mú ẹ̀yìn ẹ̀wọ̀n yẹn wá filẹ̀ fáwọn ni?
Èmi number one ti fa mú. Òun number two.
Tí fa mú.
Ti fa mú. Mo wá ní gbogbo ní bá ní
Ẹ̀yin méjì ní Ifá. Yes, Ifá máa ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ifá lè mú yàn méjì tàbí mẹ́ta nínú ọmọọba, wọ́n á tún wá padà lé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á wá wo, wọ́n wá lè wo nígbà tó jẹ́ pé àwọn méjèèjì ní Ifá sọ pé ó dáa, wọ́n wá lè wo pé ókè o, nínú àwọn méjèèjì, ẹni yìí ó gbajúmọ̀ jẹ́ ẹni yìí lọ, ẹni yìí ó dẹ̀ lè attract ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá sínú ìlú tí ìlú wa fi di ní ńlá. So wọ́n wá pẹ̀tù sẹ́yìn nínú.
Oṣù wọn tiẹ̀ kúnjú tèmi lọ.
Òṣùwọ̀n tiẹ̀ tó kú ju ti
Oṣù ẹ̀ kúnjú tèmi lọ o. Ọba Adéfisóyè, ọba ní Quadri Victor Adéfisóyè Ayọ̀adé, ọmọ Mògúrò ọlá.
Ẹ wà nínú àwọn tí wọ́n jọ du.
Mo ìsọjọ́ pé egun tó ń bá ní ni wọ́n fi sìn ín tí èèyàn dáadáa ni.
Olúwa o, Olúwa.
Wọ́n sì lọ́jọ́ ọkú ẹ̀ ni.
Ẹ̀sìn lọ́jọ́ kú ẹ̀ Ẹ̀yin èèyàn mi, mo rò pé eléyìí máa kọ́ wa lọ́gbọ́n.
Wọ́n sì lọ́jọ́ ọkú ẹ̀ ni.
Ẹ rí ẹ ṣe bẹ́ẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo bá bàbá wa olórí Sòókò, ẹgbọ́n nǹkan tí mo bá wọn sọ pé wọ́n láti ẹ̀yin àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ jọ̀ọ́, wàhálà pọ̀ ní àwọn ìdílé ọba, ìdílé ọba. Àwọn tó ti pè mí ò níye wọ́n fẹ́ kí n wá bá wọn dá sọ̀rọ̀, ṣùgbọ́n ń ṣàtọpinpin èyí tí mò ń tọpinpin lọ́wọ́, màá ṣàtọpinpin ẹ̀ délẹ̀. Eléyìí náà ni ìtọpinpin Ìtàkùn àti Ìkirè àtàwọn lọ́balọ́ba wọn tí mò ń ṣe ìtọpinpin lọ́wọ́. Eléyìí ni ó ní ibi tá a fi mú wá sí òpin. Mo believe pé mo ti tanná ìmọ́lẹ̀, enough ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn mi, bọ́rọ̀ ṣe rí nìyẹn o. Mo kàn fẹ́ bẹ̀ ẹ̀yin ọba, tó o bá ti du ipò ọba pẹ̀lú èèyàn, ó ti mọ̀ pé wọ́n wá jẹ́ ẹ̀yin mẹ́rin ni ẹ̀yin ẹni ẹ̀yin mẹ́rin ni ọ̀sán ìjọba lẹ́ẹ̀kan náà, ẹ̀yin òkú ẹ̀ máa support àwọn yẹn. Ẹ ṣé bàbá, ojú òní tì yín. Ọlọ́run wọn jẹ́ kí ẹ dàgbà, ẹ tó dógbó, ẹ gbójú báyìí lọ. Ọlọ́run nígbà yín kí wọ́n báyìí. Bàbá, mo fẹ́ràn yín iṣẹ́ kan ni. Ẹ jọ̀ọ́, tí ẹ̀yin náà bá láǹfààní àti déwájú kábíyèsí Ọọ̀ni, ẹ bá wa bẹ̀ wọ́n bàbá, káwọn ọba mọ́ bójú wa jẹ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó ń fà wá sẹ́yìn ilẹ̀ Yorùbá, Ọ̀ṣun State iná wà, bàbá wa dẹ̀ ní permanent chairman àwọn lọ́balọ́ba bí wọ́n ṣe jẹ́ olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. So tí wọ́n bá wá jẹ́ olórí ọba ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ tún jẹ́ permanent chairman ti Ọ̀ṣun, kò yẹ kó jẹ́ domain wọn ní irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀. Mi ì rí orí ọba rí láyé mi inú ara àwọn ẹgbẹ́ yé sọ to be specifically, orí Olúwo ní orí ọba tí mo kọ́kọ́ rí nílé ayé mi, Ọ̀ṣun yìí náà ló wà. So mo fẹ́ bẹ̀ bàbá mi, irú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ náà ló tó ń ṣẹlẹ̀ ní Ìkirè àti Ìtakùn. Iṣẹ́ rí, mo fẹ́ kẹ́ ẹ bá mi bẹ̀ wọ́n, torí pé n tí mo gbọ́ lẹ́nu bàbá wa Sòókò àgbáyé, ó bà mí lẹ́rù gan. Bàbá wa Sòókò fi yé mi wípé nínú ìlú Ifẹ̀ yìí gangan, wípé ọba méje ló wà ń bẹ̀, ọba mẹ́fà míì tún wà lẹ́yìn bàbá wa kábíyèsí Ọọ̀ni nínú ìlú Ifẹ̀ yìí nìkan ṣoṣo. Wọ́n tún wá sọ síwájú sí pé kábíyèsí tó wá fààyè gba gbogbo àwọn ilẹ̀ Ifẹ̀ láti jọba, pé gbogbo ọba tó tún wá jẹ ní ilẹ̀ Ifẹ̀ lápapọ̀ ń sìn, ó wá jẹ́ ọba 43.
43.
43. Bàbá, tí alẹ́ Ifẹ̀ nìkan bá lè ní ọba 43, ẹ dákun, Kí ni ó ń fa ìbànújẹ́ tí àwọn ẹlòmíín fi ń fa wàhálà? Táwọn márùn bá du ipò wá sáà ti mọ̀ pé yọ ẹnìkan ni ó wọlé. Kí ló burú nínú kẹ́nìkan yẹn wọlé, ká dẹ̀ gbárùkù tí tó dáa mọ̀ pé tó bá jẹ́ pé àwa náà ní fámúnú àwọn márààrún yẹn, á fẹ́ káwọn mẹ́rin yòókù ọ̀gbárùkù tiwa. Àwa ẹsẹ̀ lérò báyẹn nígbà tí fọ́ ọ̀bá mú wa, tó jẹ́ pé àfi ká máa dàrú sá. Ẹ bàbá.
Ẹ ṣé, olóòtú. Bí ó ti rí ìjì orí bẹ́ẹ̀ ní bàbá sọ pé ojú fọ́, etí di, àgbọ̀n ìsàlẹ̀ ọ̀yàdé pàkọ́ wọn lára ò lè bí mo lọ á kù sí. Ìgbà tí bàbá wá síjú adé Olúbùṣe ìlú ogun ọ̀kan bàbá yẹn ń jọ́ náà lọ́hùn.
Ẹ dúró bàbá, ìgbà tí bàbá wa Síjú Adé jọba.
Kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jọ́ náà o.
Àwọn kọ́ ló kàn.
Ìdílé díẹ̀ sí lọ́kàn ẹ wà lórí àpèrè lónìí lọ́kàn, ṣùgbọ́n àti òtí tó ti jẹ́
Ẹ fà bàbá, ẹ dákun, ẹ kí ló fa ìdí tí wọ́n wá fi jẹ́?
Ẹ mọ̀ pé alágbára jura wa lọ. Ó ní igbá, ó ní àwo, ó ní kòkò bàbá sásùn, yóò máa kórè wọ̀lú, yóò máa kórè wọ̀lú, yóò máa kórè wọ̀lú.
Ni wọ́n fi mú ẹni yẹn.
Ní ẹni yẹn níjọ́ náà lọ́hùn-ún, àti àwọn àṣẹ sùúrù níjọ́ náà lọ́dìlé tó kàn níjọ́ náà lọ́hùn, àti àwọn wà lórí àpèrè lónìí.
Olúwa o.
Ẹni tó wà lórí àpèrè lónìí náà, ó yá ní àti bí ẹnjọ́ náà lọ́hùn. Wọn náà wà ń kórè wọ̀lú báyìí, wọ́n ń kó àǹfààní wọ̀lú, wọ́n ń kórè wọ̀lú.
Olúwa o. Olúwa o.
Ìmọ̀ràn tèmi, ká ṣe sùúrù ni.
Ẹ̀yin ọmọ Yorùbá, Ṣé ẹ gbọ́rọ̀ tí bàbá mi sọ?
Ká ṣe sùúrù ni.
Wọ́n ní láyé bàbá wa tí ọba tí mo fẹ́ sọ pé láyé ìgbà táwa wà láyé o, lẹ́nu ìgbà táwa délé ayé mi mọ́ àwọn tó ti jẹ́ kí bàbá tó jẹ́ o, ṣùgbọ́n lẹ́nu ìgbà táwa wà nílé ayé bàbá yẹn làwa bá ọba tí ó ní ìbẹ̀rù jù, tí gbogbo ayé bẹ̀rù jù, ọba tó ní agbára jù nílẹ̀ Yorùbá ń gbà yẹn That time.
lọ ní o. Olúbùṣe.
Ṣùgbọ́n wọ́n ní àwọn kọ́ ló kàn ń gbà yẹn, ṣùgbọ́n nítorí ìtàn tá a gbọ́ ni pé wọ́n lọ mú wọn nílùú òyìnbó ni pé máa ó yá wá jọba. Nígbà tí Ifá ti mú wọn, tí wọ́n rí i pé odù tiwọn náà kún, pé wọ́n wá lọ mú àwọn pé òkè eléyìí àwọn máa ní advantage ju ẹni eléyìí lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ lo eléyìí kí wọ́n lè attract gbogbo nǹkan wá sí ìlú, kí ìlú gbèrú.
kún,
So ọba ìdílé kejì yẹn sì faramọ́.
Wọ́n fara mọ́ o.
Now àmọ́ ní òjìnà kẹ́ni mọ́ mi ṣubú so jẹ́ ní Yorùbá sọ. Now bàbá, àwọn mọ̀lẹ́bí tí wọ́n wá faramọ́ ńgbà náà lọ́hùn, àwọn ni wọ́n wà lórí oyè lénìí yìí gẹ́gẹ́ bí Ọọ̀ni ti ìlú Ifẹ̀.
lónìí tánà tó ń kó kan rẹ̀ wọ̀lú.
Olúwa o.
Tánà tó ń kórè wọ̀lú.
Olúwa o, Olúwa o. Ẹ̀yin èèyàn mi, mi ò ní rí jù báyìí lọ lórí ìtàn tí mo gbé dání tí mò ń tọpinpin káàkiri. Ní ìsìn, mo fẹ́ fi ìdájọ́ sílẹ̀ fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Mo ti lọ sí gbogbo ibi tó yẹ kí n lọ láti lọ confirm gbogbo nǹkan tó yẹ kí n confirm. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ìyẹn ọ̀ka wọn ò bọ̀, èmi fẹ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti bàbá wa Akire àti lórí ọ̀rọ̀ Supreme Court, gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidigidi lọ́wọ́ yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí wèrè bá rojọ́, wèrè kan ní òdà. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn agbọ̀ràn dùn tí wọ́n máa ń gba ọ̀ràn tó bá dáa dùn nílẹ̀ Yorùbá, wọ́n sì kù. So láìpẹ́ láì jìnnà, ẹ̀ tún máa gbọ́rọ̀ lórí ìyẹn níbi tá a bá dé pẹ̀lú ògo Ọlọ́run. Lásìkò yìí, mo kí gbogbo yín pé ojú ò ní tì wá. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, wọn mọ̀ ní gbòkú yín wá bá wa ń lè. Gbogbo àwọn ọmọ yín tí mo ní kẹ́ ẹ máa bá mi sọ Yorùbá sí yẹn, nígbà tí a bá di olómìnira ní ilẹ̀ Yorùbá tán, ara àwọn ọmọ tí wọ́n wà jẹ mínísítà, jẹ kọmíṣánná, jẹ gómìnà, jẹ gbogbo ẹ̀ nígbà yẹn, àwọn ọmọ yẹn làwọn ọmọ yín kéékèèké yẹn. Gbogbo ibi táwọn lajú sí, ibi tí wọ́n ti mọ bí ìṣàkóso ṣe é rí ni. So òun ni mo ṣe máa ń pariwo pé kò sẹ́ni tí ó bá mi sọ̀rọ̀ tí mi kì í bi léèrè pé ṣé ń bá mi sọ Yorùbá sáwọn ọmọ yẹn, torí tẹ́ bá rántí.
Ìbò tó lọ yìí, àìlèsọ Yorùbá ló já ẹnìkan tí gbogbo yín ọ̀dẹ́ mọ̀. So ẹ jẹ́ káwọn ọmọ yín, ẹ máa bá mi kọ́ wọn ní Yorùbá. Ọlọ́run ní fi kú pa àwọn ọmọ yẹn, Ọlọ́run ní gbà àwọn ọmọ yẹn lọ́wọ́ yín, wọn ní kúkú àìmọ̀dí. Ẹ̀yin náà ẹ wà á jẹun ọmọ, ẹ jẹun àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn, ẹ jẹ́ kó ẹ jọ, ẹ bá mi kọ́ wọn ní Yorùbá, ẹ bá mi sọ Yorùbá sí wọn. Ẹ jẹ́ wọn wá jọba ní ìlú wọn pẹ̀lú ògo Ọlọ́run, títí di ìgbà tí n tó mú nǹkan mi wá, títí ọ̀la tí n tó mú nǹkan mi wá. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọjọ́ Jímọ̀ la wà, ọjọ́ òní Jímọ̀ náà, bó ti wulẹ̀ ọ̀pẹ́ tó, a bá parí tí mo wá yà yìí ní studio, a release ẹ̀ lẹ́nu bó tó yọ̀ bá wá parí lẹ́ni, a jẹ́ pé àárọ̀ ọ̀la, as early as possible la máa release ẹ̀ lọ́jọ́ Saturday. Ọlọ́run Elédùmarè wà pẹ̀lú yín.
Àmín.
Àní fojúsùn kọ́ ara wa o.
Àmín.
Bá a ti rí mọ́ rèé lórí ìtàn yẹn, mi tó níbì kankan tí mo tún lè lọ tó ju àwọn ibi tí mo ti wá yìí lọ mọ́. So ẹ̀yin ni kẹ́yìn náà wá bá mi forí yín ro bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́. Ẹ jẹ́ kí n máa rí nínú comment. Ẹni tó bá lè pè mí, kó pè mí. Ẹ bẹ́rẹ̀ mi kan, mo mi rántí orúkọ wọn bọ̀, mo kọ orúkọ wọn sílẹ̀. Wọ́n ṣe nǹkan kan fún mi lánàá tó yà mí lẹ́nu. Question ẹni, question kan wà tí mo béèrè lọ́wọ́ ẹnìkan. Ẹni question yẹn, ah, inú yín dùn púpọ̀ lórí pé mo béèrè question yẹn. Ẹni nítorí question tí mo béèrè yẹn, ẹni kí n send account number sí yín. Mi fi tọrọ owó, mo kàn fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn ni. Wàláì, mo dẹ̀ send ẹ̀. Máa yẹn lè fi 150,000 láàrin ìṣẹ́jú márùn lánàá òde yìí mo sọ.
Allahu Akbar. Allahu Akbar.
Láàrin ìṣẹ́jú bí ìṣẹ́jú 5. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Alhamdulillah.
Ẹ ní wówó tí o.
Àmín.
Owó kì í gbẹ lápò wọ̀yọ̀wọ̀yọ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ ti wá ṣe dáadáa fún mi náà sẹ́yìn, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní wówó tí ẹ ní kí dọ́là kó àtijọ́.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní kí owó kó àtijọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tún ṣe náà lọ́la, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó fi ìdẹ̀rùn bá yín. Ẹ ní ṣe nínú Ẹ ní ṣe nínú àárẹ̀, ẹ ní ṣe nínú ìbànújẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Ààrẹ.
So mo kí yín o, ẹ̀yin ọmọ Yorùbá ní kóòtù òjíire. Ọlọ́run Lédùmarè yá sọ́pàdé wa. Ṣé gan.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologó jí. Ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.